Ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ olóṣèlú ìlú ìpínlẹ̀ Kánò tó tún ti fìgbà kan jẹ́ kọmíṣánná rí ní ìpínlẹ̀ Kánò, ìyún Ọ̀gbẹ́ni Musa Kwankwaso, ó mà ti tú àṣírí ìpàdé ìkọ̀kọ̀ tó wáyé láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò tó tún jẹ́ bàbá àṣàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kánò tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú National New Party of Nigeria (NNPP) ní orílẹ̀-èdè lọ́dún tó kọjá, ìyún Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso. Ó ti tú àṣírí ìpàdé tí Kwankwaso àti Tinubu tó ṣe o, ṣùgbọ́n tí Musa Kwankwaso tó kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó ṣọ́ra nípa ìpàdé tí ó ń bá Kwankwaso ṣe, àti pé bí ó bá bá Kwankwaso, bí ó bá bá ṣe ìpàdé kankan, kó jẹ́ kí àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Kánò kó mọ̀ nípa ọ̀rọ̀ náà. Bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn tí ń lọ wípé Kwankwaso Tinubu fẹ́ yàn án mọ́ inú àwọn tí ó bá ṣèjọba, pàápàá àwọn mínísítà, tí wọ́n sì ń sọ pé Tinubu ó ń bá Kwankwaso ṣe àwọn ìpàdé nítorí pé wọ́n mọ̀ pé ó lẹ́nu ní ìpínlẹ̀ Kánò, ṣùgbọ́n tí wọ́n ní inú alága àgbà ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kánò, ìyún Ọ̀mọ̀wé Abdullahi Ganduje, tẹ́ni kò dùn sí èyí nítorí pé ọ̀tá burúkú lòun àti Kwankwaso. Ṣùgbọ́n níṣe ni Musa Kwankwaso tó jẹ́ ẹni tó jẹ́ kọmíṣánná lábẹ́ ìjọba Ganduje inú mà ti tú àṣírí nínú ọ̀rọ̀ tó sọ. Ó ní Tinubu àti Ganduje àti Kwankwaso ti jọ ṣe ìpàdé tuntun báyìí o. Ó ní bẹ́ẹ̀ ìní wọn ti fẹ́ fa Kwankwaso wọnú ìjọba Tinubu, ṣùgbọ́n tó ṣe ìkìlọ̀ fún Tinubu wípé kó ṣọ́ra fún Kwankwaso. Ó ní gbogbo ohun tó gbọ́kànlé Kwankwaso pé bóyá ó lẹ́nu àbẹ́sẹ̀ nílẹ̀ ní ìpínlẹ̀ Kánò, ó láyé ọjọ́ sí ni o. Ó ní gbogbo àwọn ọmọlẹ́yìn Kwankwaso nínú ẹgbẹ́ òṣèlú NNPP iná tí ń sá kúrò lẹ́yìn ẹ̀ ní Kánò tó ti ń wá sí APC báyìí. Ó lè fi hàn pé kó má lọ jẹ́ kí Kwankwaso kó má fi búrẹ́dì kó lómi omi ọbẹ̀ jẹ́ pòun lẹ́sẹ̀ nílẹ̀. Ó ní àsìkò ti tó kí ó má ṣe gbára lé Kwankwaso. Ó ní Kwankwaso ó ṣetán láti gba ipòkípò tó bá fún nítorí pé ó mọ̀ pé ayé òun ó ti nǹkan ò lọ déédé fóun mọ́, àti pé ayé òun ò lọ síwájú ní òṣèlú gẹ́gẹ́ bó ṣe rí tẹ́lẹ̀ mọ́. Ó ní bí Tinubu yóò bá wá ṣèpàdé pẹ̀lú Kwankwaso, ó ní kó má bàa dàbí ọ̀dàlẹ̀ àbí àfibìṣú olóore, kó jẹ́ kí àwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Kánò, pàápàá igbákejì ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Deputy Senate President, ìyún Senator Barau Jibrin, àti ẹni tó jẹ́ olórí ọmọ ẹgbẹ́ ní ilé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, ìyún Majority Leader ní Federal House of Representatives, Honourable Ado Doguwa, ó ní kó jẹ́ kán rí i pọ́n wà ń bẹ̀ o, tó sì ní kí Tinubu kó má ṣe dalẹ̀ ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Kánò, pàápàá Ọ̀mọ̀wé Abdullahi Ganduje tó jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí.